More music on trendybeats.com.
This kind life we tire me. Daddy no get salary.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Awusu billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim. Alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Àáfàá Najim.
Àfà.
Ohun tá ó sọ̀rọ̀ lé lórí lónìí, ó dá lórí àwọn èèyàn wa tí wọ́n ń jó ijókíjó, ijó gbẹ́sẹ̀, ijó gbẹ́sẹ̀. Àáfàá Najim, Kí ló dé fa?
Àfà. Mo ń gbẹ́sẹ̀ ni.
À ń kọ́ nǹkan fáwọn èèyàn yìí tún ń ṣe.
Ẹ̀bí tẹ́ ń kọ́ example
Àti wípé mò ń ṣe wáàsí lọ́wọ́, ẹ̀ tí wọ́n á ń jókòó láìla.
Ni mo ń fún ọ.
Ẹ dìde dúró bẹ́ẹ̀ ṣe wà, orí ìdúró lẹ́wà tá a fi parí wáàsí lónìí. Òun náà ni wípé ọdún iléyá ní ń bọ̀ lọ́nà Ifá. Ẹ jẹ́ akẹ́sẹ̀ gbogbo àwọn jókíjó ńlẹ̀.
Ọba mẹ́ran wá.
Ẹ àwọn orin kórin, ẹ jẹ́ akẹ́sẹ̀ wọn ńlẹ̀.
Èmi kan náà wọ́n tún ní sòrí wọ́n máa jọ́gọ̀, wọ́n máa jọ́gọ̀.
Àáfàá Nájímù, kí lẹ̀ ń ṣe yìí?
Example náà.
Ṣé nǹkan tó àní káwọn èèyàn má ṣe nǹkan mọ́, èyí tó ń ṣe é.
Èmi fún ọ lẹ́sàmpù.
Láìlà láìlà, òrè inú àwọn àfáà rèé o, abẹ́rẹ́ àwọn náà tún ń jó gbẹ́sẹ̀, wọ́n tún ń jó zombo.
Zombi ló máa ń pè é.
Sopi. Ó ga jù, Ọlọ́run ó ṣàánú wa fa. Ọlọ́run ó ṣàánú wa. Iléyá ń bọ̀ yìí, wọn tí ì mẹ́ran wá.
Àwọn gbọ́dọ̀ mẹ́ran wá.
Ó yẹ kán mẹ́ran, ẹ má yẹ ká ti sọ ẹran ságbà lálẹ́ àfa. Ẹ̀yin wá ń jó, ẹ̀ ń jó sopi.
Ẹ jó sopi, tẹ́ bá kẹ́ jó sopi ni.
Ẹ má jẹ́ àjó sopi, tí n bá jó sopi bí wà láìta láì ayé wọn máa sopi ń ta ni. Ẹ jẹ́ ń jó sopi tó ẹjọ́ ẹ̀yin èèyàn wa. Ẹ abẹ̀yìn àwọn jó yìí, ẹ má jẹ́ àmà jó mọ́. Ẹ ti gbọ́, ẹ rí òun làáfà wa náà tún ń jó yìí. Àfà náà jẹ́ mú.
Ẹ̀kọ̀ọ̀kan.
Wọ́n tún ní kẹ́ ẹ máa jó lọ́kọ̀ọ̀kan. Ọlọ́run ó dáríjì yín pa. Ọlọ́run ó dáríjì yín.
Ọlọ́run gan ní pé ká máa ṣe nǹkan níwọ̀nba wọ̀nba.
Níwọ̀nba àwọn ọba ló wá ní kẹ́ ẹ jó sopi. Ẹ rí sopi nínú Àlùkùránì bí? Ìṣe ẹ rí sopi nínú Àlùkùránì?
Ẹ̀yin Kùránì ló wà.
Ẹ̀yin Kùránì ló wà. Tó ẹ̀yin ti ká ẹ̀yin Kùránì. Àwọn oṣù tó la ẹ̀yin ọ̀sẹ̀ tó ń rẹ̀. Ó yẹ kí n nà yín tẹ̀sí bí òní fa.